A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ti fi ọwọ́ ṣìkún òfin mú ó kéré tán afurasí mẹ́ta tí wọ́n fura wípé wọ́n ń ra ìbò níbi ìdìbò gómìnà tó ń lọ ní ìpínlẹ̀ Edo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ amóhùnmáwòrán Channels ṣe jábọ̀, àwọn wọ̀nyí ní ọwọ́ tó ní ìjọba ìbílẹ̀ Egor láàárín aago 10 òwúrọ̀ òní. Òṣìṣẹ́ EFCC fi agbègbè sílẹ̀ pẹ̀lú afurasí ọkùnrin méjì, obìnrin kan, ṣùgbọ́n àwọn olùgbé agbègbè kọ̀ lórí ìgbésẹ̀ yìí, wọ́n ní wọ́n kàn fẹ́ fi ìyà jẹ wọ́n lásán ni. Síwájú àkókò yìí ni àjọ EFCC ti ṣe ìkìlọ̀ fún gbogbo ẹgbẹ́ òṣèlú lórí ríra ìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ti fi ọwọ́ ṣìkún òfin mú ògbólógbòó oníṣòwò ìbọn (notorious gun runner) tí wọ́n sì rí ìbọn àgbélẹ̀rọ AK-47 rifle 20 gbà ní ọwọ́ọ rẹ̀ nítòsí afárá Burúkú, ìjọba ìbílẹ̀ Igabi, ìpínlẹ̀ Kaduna. Agbẹnusọ ọlọ́pàá ASP Mansir Hassan sọ nínú àtẹ̀jáde wípé ọwọ́ tó afurasí láàárín aago 4 ìrọ̀lẹ́ nígbà tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ẹ̀ka Burúkú ń ṣe ìpàráàrò nítòsí afárá Burúkú. Bí wọ́n ti dá ọkọ̀ Golf 3 Saloon dúdú yìí dúró tí wọ́n tú inúu rẹ̀ dáadáa ni wọ́n rí ibi wọ́n kó àwọn ìbọn wọ̀nyí pamọ́ sí lẹ́yìn ọkọ̀ pẹ̀lú Type 6 magazine. Afurasí tí ó pe orúkọ ara rẹ̀ ní Bitrus Gyang jẹ́ ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Barkin Ladi, ìpínlẹ̀ Plateau. Níbi àpatẹnujẹ́wọ́ ni afurasí yìí ti jẹ́wọ́ wípé oníṣòwò ìbọn lòun ń ṣe, ó ti tó ẹ̀ẹ̀mẹ́ta tí òun ti kó ìbọn kọjá lójúnà, ìwádìí sì ń lọ lọ́wọ́ pẹ̀lúu rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọmọ Ààrẹ Bọ́lá Tinubu, Ṣèyí Tinubu náà ti dá sí ìjàm̀bá tí ó wáyé sí àwọn ará ìlú Maiduguri, ìpínlẹ̀ Borno, níbi tí ẹ̀kún omi ti sọ ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù èrò di aláìnílé lórí. 500 mílíọ̀nù náírà (₦500 million) ní Ṣèyí, tí ìbátan àti ọ̀rẹ́ rẹ̀ tẹ̀lé lọ́jọ́bọ̀ ṣe àgbékalẹ̀ owó yìí láti fi bá wọn kẹ́dùn lórí ìjàm̀bá tí ó dé bá wọn. Ó wáá fi dá wọn lójú wípé ìdásí yóò tẹ̀síwájú títí ìlú Maiduguri yóò fi padà bọ̀ sípò. Nígbà tí ó ń bá gómìnà ìpínlẹ̀ Babagana Zulum pẹ̀lú àwọn èèyàn pàtàkì ní ìpínlẹ̀ tí wọ́n gba àlejò rẹ̀ sọ̀rọ̀ ní agbẹnusọ àwọn ọ̀dọ́ yìí sọ wípé wọ́n mọ àwọn ará ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bí ẹni tí ó lè kojú ìpèníjà, pàápàá jùlọ ìpèníjà ààbò tí wọ́n ti kojú láti ọdúnmọ́dún, bí ó ti fi ìdánilójú rẹ̀ hàn wípé àwọn yóò borí ìṣòro èyí náà. Ṣèyí ní àwọn wà níbí lónìí kì í ṣe fún aṣojú ẹbí wọn nìkan ṣùgbọ́n fún àgbájọwọ́ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè láti mú ìrètí àti ìrọ̀rùn bá àwọn tí ó nílòo rẹ̀ jù. Àsìkò rèé fún ìṣọ̀kan àti ìgbésẹ̀ oníkíákíá. Ṣèyí tẹ̀síwájú wípé nígbà tí bàbá rẹ̀ Ààrẹ Bọ́lá Tinubu ṣe àbẹ̀wò sí ìlú Maiduguri níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ó sọ̀rọ̀ lórí ìdí tí àwọn iléeṣẹ́ aládàáni àti ẹlẹ́yinjú àánú ṣe gbọ́dọ̀ dá sí ìpèníjà tó kojú àwọn ará ìpínlẹ̀ Borno. Ìdí nìyí tí òun náà pẹ̀lú ìyàwóo rẹ̀ Lyall nípasẹ̀ àjọ wọn tí kì í ṣe ti ìjọba Noella Foundation pẹ̀lú ẹbíi rẹ̀ Yinka àti àwọn ọ̀rẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni ṣe fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti tètè fèsì sí ìdásí àwọn ará ìpínlẹ̀ Borno. Bákan náà ni wọ́n ṣe àgbékalẹ̀ 10,000 àwọn apẹ̀fọn, aṣọ ibùsùn, tìmùtìmù, kẹ́tù, ìró, bọ́kẹ́ẹ̀tì, ẹní ìlédìí obìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n pèsè oògùn fún àìsàn ibà, ẹ̀jẹ̀ ríru, kòkòrò ìtọ̀ ṣúgà, ara ríro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá dúpẹ́ lọ́wọ́ Gómìnà Zulum fún ìgbìyànjúu rẹ̀ pàápàá jùlọ lákòókò yìí àti gbogbo àwọn tí wọ́n ti kún un lọ́wọ́ láti rí i wípé ìrọ̀rùn dé bá ará ìlú. Gómìnà Zulum náà fèsì pẹ̀lú ẹ̀mí ìmoore bí ó ti ṣèlérí wípé gbogbo nǹkan tí wọ́n rí gbà yóò dé ọ̀dọ̀ àwọn tí ó nílòo rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn jàǹdùkú olóṣèlú méjì pẹ̀lú ìbọn ìléwọ́ mẹ́ta kí ìdìbò gómìnà tó bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Edo. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Múyìwá Adéjọbí ni ó ṣe àfihàn yìí lówùúrọ̀ òní lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Ìtanilólobó wípé àwọn kan ti ń gbèrò àti dá wàhálà sílẹ̀ níbi ìdìbò ni ikọ̀ ọlọ́pàá fi bọ́ sójú iṣẹ́ tí wọ́n fi rí Ọbànà, adarí ikọ̀ tó dìhámọ́ra ogun ní Oredo Ward 4 láàárín aago 9 alẹ́ pẹ̀lú Audu Tajudeen ní Ìgárá Àkókò Edo ní ìdìbò kù ọ̀la. Bí wọ́n ti tú àpamọ́wọ́ wọn ni wọ́n bá ìbọn ìléwọ́ lọ́wọ́ wọn. Àwọn afurasí wọ̀nyí ti wà ní àkàtà àwọn ọlọ́pàá, láìpẹ́ wọn yóò fi ojú ba ilé-ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá wá fi dá ará ìlú lójú ojúṣe wọn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá bí wọ́n ti gbà wọ́n ní ìmọ̀ràn kí wọ́n ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá nítòsí bí wọ́n bá kófìrí ìrìnsí tó mú ìfura dání. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kọmíṣánná fún Àjọ Elétò Ìdìbò INEC fún ìpínlẹ̀ Edo, Rhoda Gumus ti ṣèlérí wípé òun kò ní fi ààyè gba màgòmágó tàbí owó àbẹ̀tẹ́lẹ̀ níbi ìdìbò tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Edo. Lánàá ni Gumus ṣe àfihàn yìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels. Ó ní òun ni alákòóso ìpínlẹ̀ Edo, kí ẹnikẹ́ni má bá òun dánrú rẹ̀ láṣà bí ó ti ṣèlérí láti ṣe àgbékalẹ̀ ìdìbò tí kò ní ní màgòmágó nínú. Èyí ń wáyé bí Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú Àríwá Edo, Adams Oshiomhole ṣe sẹ́ ẹ̀sùn wípé ẹgbẹ́ òṣèlú APC wà pẹ̀lú owó láti ra ìbò. Gómìnà àná fún ìpínlẹ̀ Edo ni ó ṣe àfihàn yìí nígbà tí ó ń dáhùn ìbéèrè láti ọ̀dọ̀ àwọn akọ̀ròyìn lẹ́yìn tí ó di ìbò rẹ̀ tán ní Iyamho Ward 10 Unit 1 ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Etsako. Ó ní èyí pani lẹ́rìn-ín fún ẹgbẹ́ alátakò láti sọ irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Oshiomhole ṣàlàyé wípé àwọn ará ìlú tú yáyá láti dìbò fún ẹgbẹ́ òṣèlú wọn nítorí wọ́n fẹ́ ìjọba gidi. Ìdí nìyí tí wọ́n fi jáde wá fojú gánní òun nígbà tí ìpolongo ìbò ń lọ lọ́wọ́ nítorí iṣẹ́ tí òun ṣe látẹ̀yìnwá gẹ́gẹ́ bí gómìnà. Gbogbo ibi tí òun ti kọ́ láti ọdún 12 sí 13 sẹ́yìn ni ó sì dúró déédé, kí wọ́n lọ wo èyí tí ìjọba òní ṣẹ̀ṣẹ̀ kọ́, gbogbo rẹ̀ ló ti ṣàn dànù láàárín ọdún kan. Fún ìdí èyí, ará ìlú ti mọ ìyàtọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìdìbò ti parí ní ọ̀pọ̀lọpọ̀ ibùdó ìdìbò polling units ní ìpínlẹ̀ Edo níbi tí ìdìbò gómìnà ti wáyé lónìí ọjọ́ Àbámẹ́ta. Àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò INEC ti kéde èsì ìdìbò ní ibùdó wọn mìíràn. Ìpínlẹ̀ Edo ní 2,629,025 àwọn tí ó fi orúkọ sílẹ̀ fún ìdìbò, ṣùgbọ́n 2,249,870 ni ó gba PVC láti ní àǹfààní àti dìbò lónìí. Ìpínlẹ̀ Edo ni wọ́n pín sí ìjọba ìbílẹ̀ 18 pẹ̀lú 192 electoral wards àti 4,519 polling units. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Ìjàkadì tí wọ́n ti ń retí láàárín afẹ̀ṣẹ́kùbíòjò Anthony Joshua àti Daniel Dubois ti súnmọ́lé. Àwọn méjèèjì ti gbáradì láti ní ìfojúrinjú ní pápá ìṣeré Wembley ní ìlú London. Bí Anthony Joshua, ẹni ọdún 34, ṣe ń retí àti dé afẹ̀ṣẹ́kùbíòjò àgbáyé three-time world heavyweight champion tí Daniel Dubois, ẹni ọdún 27, náà ṣe gbé ipò rẹ̀ wọ̀. Ìṣíde fún ìdíje ló bẹ̀rẹ̀ lónìí láago 4 ìrọ̀lẹ́ nígbà tí ìdíje gangan yóò wáyé láàárín aago 11 alẹ́. Àfihàn rẹ̀ yóò wáyé lórí Sky Sports Box Office àti ọ̀pọ̀lọpọ̀ streaming platforms. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.